Ìjàpá o.
Ìjàpá, ìjàpá o, jẹ́jẹ́ o, jẹ́jẹ́.
Jẹ́jẹ́.
Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ níjàpá ń rìn dénú bùgbé rẹ̀.
Débùgbé rẹ̀.
Ìyẹn ló jẹ́ kó mòye délé.
Mòye délé.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ iye kan alábàáwọn pé méjì.
Inú ọgbà o, láyé ọgbà o, yàrá kan tó pọ̀ o, gbógun ọ̀rẹ́ o. Ìràwé tó bá ṣubú lóde àdóhùn ègbé o. Kò nílé ó gbélé, àgbà tí ó gbélé o. Orí ẹ̀ á sùn tá o, dandan ni.
Bẹ̀rẹ̀bẹ̀rẹ̀ níjàpá ń rìn dénú
Débùgbé rẹ̀ o.
Ìyẹn ló jẹ́ kó mòye
Kó mòye délé.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ iye kan alábàáwọn pé méjì.
Kókó léegun iyán ó ṣùkú léegun àgbàdo. Ká sọ̀rọ̀ ká bàbẹ̀ léegun ọmọlúwàbí o. Bí wọ́n bá ń tàn ẹ́, ò bá má tanra rẹ jẹ. Ìwà rere o lẹ̀ṣọ́ ènìyàn. Ọmọ tá a bá wí tó ń wá ọrùn kì í. Ó ti ṣe tán tí ó parun lójijì. Wọ́n tí kọ́ lẹ́yìn o. Ah, kó ṣáà ti funfun. Kó ṣáà ti funfun ní o.
Ìjàpá o, jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ o.
Bẹ̀rẹ̀ níjàpá ń rìn dénú
Dénú bùgbé rẹ̀ o.
Ìyẹn ló jẹ́ kó
Ló jẹ́ kó mòye délé o.
Olè obìnrin tó ń da gbogbo agbègbè yìí láàmú kò dùn mọ́ police authority inú rárá àti rárá ni. Nígbà tí ajá ò bá bẹ̀rù onílé, ìgbà wo gan-an ni a jẹ lójú onílé òní rẹ onílé nímú jẹ? We have to redeem our image. Our constitutional responsibility is to protect lives and properties of the citizen. So àwọn olè tá à ń sọ yìí, wọn kì í ṣàtẹ́gùn náà. They are not spirit, they are human being like us. So I give you 2 weeks to get rid of them.
Yes, sir.
And mo fẹ́ kẹ́ ẹ fọkàn yín balẹ̀, iṣẹ́ ti ń lọ lókè fún bí wọ́n á ṣe fún wa ní better ammunition láti lè kojú wọn. So ẹ fọkàn yín balẹ̀, ẹ̀tọ́ wa ni láti dáàbò bo ìlú. Tá a bá ṣiṣẹ́ wa bí iṣẹ́, àwọn ará ìlú wọ́n máa rò pé a ti gba àbòdè fún wọn ni.
Yes, sir.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa bí iṣẹ́.
Jẹ́jẹ́ o.
Yes, sir.
Jẹ́jẹ́ o.
Jẹ́jẹ́ iye kan alábàáwọn pé méjì.
Inú ọgbà o, láyé ọgbà o, yàrá kan tó pọ̀ o, gbógun ọ̀rẹ́ o. Ìràwé tó bá ṣubú lóde àdóhùn ègbé o. Onílé ó gbélé, àgbà tí ó gbélé o. Orí ẹ̀ á sùn tá o, dandan ni. Ah, inú ilé ẹni o láti ń kó mẹ́sàn-án mẹ́wàá ròde. Ìjàpá, ìjàpá.
Ìwé adó rẹmi lóde ọ òsàndẹta kálọrí kábọ̀ rẹ gọlọgínní ládìí ẹgbẹ́ òkú ẹ̀ mọ́ òdìdẹrẹ́ kì í kó sóko wájẹ kálọrí kábọ̀ rẹ o. Ikọ́ kì í kọ́ bálá, ikọ́ kì í kéjò lọ́nà alẹ́ òní lẹ́kọ́ méjì máa rìn tọ́ mi kúrò nira kálọrí kábọ̀ rẹ o. Stop.
Kókó léegun iyán ó ṣùkú léegun àgbàdo. Ká sọ̀rọ̀ ká bàbẹ̀ léegun ọmọlúwàbí o. Bí wọ́n bá ń tàn ẹ́, ò bá má tanra rẹ jẹ. Ìwà rere o lẹ̀ṣọ́ ènìyàn. Ọmọ tá a bá wí tó ń wá ọrùn kì í. Ó ti ṣe tán tí ó parun lójijì. Wọ́n tí kọ́ lẹ́yìn o.
Báwo ni dájú? Báwo lọmọ iṣẹ́ rẹ̀ ti jí?
Kò má jí. Ń ṣe ló sùn fọ́n fọ́n fọ́n. Ìgbà tí mo wọnú yàrá, bí ṣe wọnú ilé, kò mọ̀ anything. Ẹ wò, ẹ ṣáà má bà mí dà láàmú. Ẹ má jẹ́ ojú o. Ṣòrí ń fẹ́ kẹ̀tẹ̀ lọ́wọ́ surprise package kan. So mo máa lọ síbẹ̀ ńsìn. Ẹ ṣùgbọ́n pé ní special day. So mo máa fún ní special treatment. Fúnra ara mi báyìí ni màá drive ara mi lọ síbi títí máa ra surprise gift fún. Fúnra ara mi báyìí ni màá gbé ara mi padà wá sínú ilé yìí. Ah, kí n ṣọ̀rọ̀ yẹn ni.
Daddy, ṣé kí n tẹ̀lé yín lọ ká jọ lọ?
Ó ti tẹ̀lé wọn tán.
Ẹ jókòó sílẹ̀. Ẹ wò, ẹ má jẹ́ kó mọ̀ ọ́. Ẹ tó bá tẹ̀lé mi lọ, àfúrá pé níbo lèmi pẹ̀lú ẹjọ́ lọ. Tó bá béèrè lọ́wọ́ yín, ẹni mo ti lọ sí Àbújá. Ìgbà ẹ
Ọkọ mi, torí wípé o fẹ́ ṣe surprise package fọmọ ẹ̀ náà ni ò ṣe sùn mọ́jú.
ẹ ń jẹ́ mi ni.
Ṣé tó bá jẹ́ mi mo fẹ́ ṣe nǹkan báyìí, ṣé o lè máa kúrò kó máa ga báyìí wọ́n tó sùn mọ́jú? O dẹ̀ ti gbàgbé wípé ara mi náà gbà jáde. Èmi tèmi jẹ́ ìyàwó ẹ̀ ò ń ṣe orúkọ báyìí fẹ́mi o.
Mọ́mí, ṣé ká sọ pé ẹ̀ ń jealous wà ní báyìí àbí kí lẹ̀ ń ṣe torí kò yé mi.
Of course no. Ṣé tó bá jẹ́ mi ṣe ẹ tó sùn mọ́jú?
Ẹ má dà wọ́n lóhùn, ẹ má dà wọ́n lóhùn. Yorùbá sọ wípé obìnrin tá a bá fẹ́, òun lọmọ ẹ̀hún ni. Daddy mi love yín. Ẹ lọ́ ṣe ń sọ nǹkan tó ń sọ fún yín.
Ó ṣe jàre.
Ta náà máa support?
Èmi ni wọ́n máa jọ.
Bàbá wọn náà máa support.
Ẹ because ọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ tán yẹn. Ah, mi ò ní lọ́fọ̀ ọmọ tí mo bí.
Àbí?
Ẹ wò ó, táìmù ń lọ, èmi ń.
Ẹ tètè máa lọ, ẹ tètè máa lọ. Ẹ tètè máa lọ.
Ẹ má pẹ́.
Tó bá di ọjọ́ birthday tèmi náà, Dubai lè máa ti lọ ṣe shopping wá fún mi.
Ẹ̀yin náà mọ̀ bí sábà tí ẹ mọ̀ bóyá máa ń pákéjì yín jà ní wọ́n wá ní.
Wo bí ṣé wọ́n ṣáà ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe?
Mo lè ṣe tán.
Bàbá olówe, gbogbo tó yẹ kó ṣe ní kí ṣe ṣáà ti ṣe.
Ìyá Ah, ẹ ti da gbogbo ẹ̀ wá pọ̀. Obìnrin ló máa bọ́ sí kitchen, obìnrin ló ń ṣiṣẹ́ kitchen. Àwọn ọkùnrin máa bọ́ sí gbòòrò ni.
Mo sọ fún ẹ, mo ní kó fọ gbogbo abọ́, mo ní kó mop gbogbo ilẹ̀ yẹn, kó dẹ̀ arrange gbogbo inú freezer yẹn.
Yeah. That's right.
Ẹ wò èmi ní wíkìlò o.
Kò sí lè tó kàn mí pẹ̀lú yẹn, wípé èèyàn bá gbé lọ sọ́sìpìtì wọn á bẹ́ẹ̀ là.
Mo ń kí ló fẹ́ fi Yusuf fún ilé ìgò náà kò yé mi.
Iṣẹ́ ẹ̀ bẹ́ẹ̀ wí.
Èmi mo fa bọ́ láàárọ̀ àná.
Ó fa bọ́lá rà ó, wàá fọ bá ìjọba gbé sílẹ̀ fún mi kí n má bẹ́ẹ̀ fọ́ àbí kò possible.
Ẹ wò èmi ò lè fa bọ́ o.
Wo bí, wo bí, wo bí, ó ò jẹun ni.
Ẹ bá ń gbé kí ọwọ́ ẹ.
Òde ti yá.
Abeg, fún mi kí ọwọ́ ẹ.
Ẹ má gba kọ́kọ́rọ́ máa wà yín.
Mo mọ̀ ipò yìí, fún mi kọ́kọ́rọ́ ọwọ́ ẹ.
Ọ̀gá, ẹ má ṣe bá ṣé mo ti ṣẹ̀yìn ni. Má ṣe bá torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ bá mi ṣí gèètì ẹ̀, how are you?
Sá owó ìbáyé lọ sà.
How are you?
Ẹ bá mi bẹ̀ wọ́n, Ọlọ́run kò ní gbàjẹ́ lẹ́nu ẹ̀yin náà.
Ọ̀gá, ẹ má bínú torí Ọlọ́run sá.
Kò sí nǹkan kan.
Bó ṣe máa ń wúwa nìyẹn, àfikẹ́ má bínú. Ṣé rí ẹ ti dàgbà mọ́mọ́ tọ́ kò ná èsì o, kì í ṣe ẹ̀tọ́ nọ́mà o, ṣùgbọ́n ẹ má bínú sí i.
Kò sí nǹkan kan. Mo sọ pé mo náà surprise thing tí fẹ́ ṣe lénìí. Wípé kóun dẹ̀ dúró, mi ò ní pẹ́ dé. Ṣé bí èmi ni mo ti ń drive kí n tó gbẹ̀ ẹ́?
O ẹ fẹ́ ní privacy.
Ẹ́ máa ṣe jàre.
Ẹ̀rù bá mi.
Ẹ̀rù wo ló ń bẹ̀?
Ẹ sì sà, ẹ ní ṣubú ẹran, ẹ ní ṣubú ẹ̀mí, ẹni títí ẹ ti jóná kò ní kóná mọ́ tí gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lù bá a máa dún ni.
Ẹ́ àmín. Àmín.
Gbogbo igi tí elégèdè bá lù báyìí dídún ló ń dún. Ẹni rágbàkò, ẹni rákòbá, ẹni rádàbá, wàá gbàrọ̀ lọ ojú òní tì í.
It's okay.
Ẹ sì sà, ẹ sà, ẹ jọ, ó important kẹ́ ṣàmì, ẹ kàn sọ pé àmì ó tán.
Ó ń ṣàmì, èmi náà ṣàmì bá wọn ṣe.
Ọjọ́ pẹ́pẹ́pẹ́ gẹ́rẹ́ ọ̀jàre, jẹ́ kí wọ́n ṣe àmì fún ẹ sà, àmì mo fẹ́ kẹ́ ṣe.
Ọ̀rẹ́ ti yé mi.
Gbogbo nǹkan yìí kó important sí mi, ṣe ẹ̀rá mi yẹn, ah, àmì yẹn ó important. Mi ò mọ tó kàn ṣe mí láàárọ̀ yìí, ọkọ mi kàn ní kí n bá ṣàdúrà fọ́gà, kí n bá ṣàdúrà, ẹ má dàgbà pa o, ẹnì rà kò bá o, ẹnì rí wàhálà o, ẹnì rí dààmú o, ẹnì rí ìbànújẹ́ o, ní tó máa pa yín lẹ́kún kò ní wọlé yín o, kò ní wọlé ayé yín o. Inú mi kàn, ọkàn mi kàn ní kí n máa ṣàdúrà fún yín ni. Ẹ bá ṣàmì sà.
Ẹ it's okay, ọ̀rẹ́ ti yé mi.
Yes sir.
Àmín.
Àbí ẹ sá ó ti tán.
Àbí? Ọ̀yà gbà.
Nítorí owó kò sá.
Àmọ́ bóyá ẹnu ẹ̀ làṣẹ wà. Ọtí gbọ́.
Thank you sir.
Mo ń wò ní ẹ kàn déédéé di pásítọ̀ láì ṣe égún, ẹ kàn déédéé ṣàdúrà ṣàdúrà ṣe ó ní wọ́n ń retí.
Mo ṣe ń wò pé láì ṣe égún, láì ṣe pásítọ̀, ó lè ṣàdúrà di ó lè sọ di national anthem.
Wọ́n tún fọwọ́ sí.
Ó dàbọ̀ o.
Yes, sir. Yes, sir.
Kí ẹ̀ tẹ́ fi ẹ̀ náà, kí ẹ̀ fi ẹ̀ náà rà. Ó yá, ìbínú kẹ́ máa bọ̀ o. Ìbínú kẹ́ máa bọ̀, ó dàgẹ́ méjì lówó yẹn àbí.
Méjì lówó yẹn.
Ìyàwó mi ṣàdúrà. Ìyá ni mo ṣàdúrà.
Èmi náà ń ṣàmì.
Orí.
Mo ń ṣàmì. Mo ń sọ̀pọ̀tà.
Ọ̀gá ṣàmì.
Mo ń sọ̀pọ̀tì yín.
Ìwọ má wọrí. Ó pẹ̀lú wa
Ẹ kó jáde lójúmọ́ mọ́.
Ẹ ló ayé kan dú. Ẹ kí ló tún ṣe mọ́tò yìí? Ṣé gbogbo owó lọ́wọ́ mi náà? Ẹ òun kọ́ ló tún ti ń já. Ẹ kí ló sọ? Bátìrì ń ṣe mọ́tò ti tèmi. Ah ah, o ti wá ya wèrè. Mo ṣe mọ̀ pé o ti ya wèrè finally ni. O yá èèyàn ní bátìrì tèmi àbí? Ẹ kì í tọ́ọ̀ṣì támínà àbí kí ló pè é sí? Ẹ kí ni fẹ́ fi tọ́ọ̀ṣì ẹ̀? Báwo ni ṣe fẹ́? Ọ̀nà òyà èèyàn bátìrì. Can you imagine? Ẹ bátìrì. Ẹ níbo ni mo mọ̀ tán fọwọ́ kàn nú mọ́tò ń sìn? Eléyìí ní bátìrì. Báwo ni ṣe fẹ́ tu? Ẹ jọ ẹ
Uncle, kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ni bátìrì mi ló ní problem.
Bátìrì.
Ẹ bátìrì, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ok, ẹ hold on, ẹ hold on, mo ń bọ̀.
Ok.
Ẹ hold on.
Ẹ ṣe.
All right. Uncle, kí ló ṣe mọ́tò yín?
Ẹ dírẹ́fà mi ni. Ẹ òun ló sọ pé òun yáyàn ní bátìrì mọ́tò mi. Can you imagine?
Ah, ó yáyàn bátìrì mọ́tò eléyìí.
Ẹ gbà mí náà.
Irú dírẹ́fà yẹn kẹ́ sáàkì ẹ ní o.
Ó tẹ̀ tí lọ tẹfẹtẹfẹ.
Irú mọ́tò yìí, mọ́tò tuntun náà mọ́tò yìí. Ah, V6 mọ́tò tuntun ni. Ah, kí la fẹ́ ṣe báyìí o?
Mi ṣe fẹ́ kó n bí yẹn jọ ẹ ní spanner àbí kí lẹ máa ń pè yẹn.
Àwa òun kó yẹn sínú mọ́tò tó bá bàjẹ́ máa fílẹ̀ máa lọ máa pẹ́ tó máa gbé ni.
Owó tó lọ gbà ní Western Union kọ́.
Ó máa wà ní mọ́tò, ó máa.
Wọ́n ṣe wà lórí fún wa dàbó jáwé.
Dáàdì, dáàdì, ẹ rọra dáàdì.
Ẹ kórìí burúkú ẹ gbórí lé.
Owó wo ń bẹ sẹ́?
Ẹ jẹ́ tó máa fún ọ lọ́wọ́
Máa bá ayé yín jẹ́ mọ́ bí olórí burúkú ni ni. Wọ́n ń jà lékele ó kára lékejì ni.
Ẹ ṣe dára.
Ẹ ṣé kò gbélé ni.
Dọ́là ni ó máa wà ní mọ́tò ẹ̀ sà.
Ẹ má
Yé!
Fìrì nídìí ọ̀kẹ́ o.
Ibo ló wà náà?
Fìrì nídìí kókó.
Alpha.
Alọ́kọ́
Let's go, move it. Move, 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 let's go.
Ẹ wá
Rí iṣẹ́ ọmọ mi lẹ́yìn lọ́la. Tẹ bá wo olè, màá fẹ́ jẹ́ yín pátítì làárọ̀ kò ní dá fún
Ìdí mẹ́rẹ̀ ṣọ́ọ̀gì
Dáàdì ṣọ́ọ̀ṣì lọ́sà.
Ìgbé dámidámi ló ń pa lákàrà. Ìgbé múwámúwá ló ń dápa
Bátìrì ẹ bátìrì tó yẹ ká jọ
Àjùmọ̀dé station ni o. Àjùmọ̀dé station.
Lórí kí ni?
Tí mo bá yín dá dúró. Tí mo bá yín dá dúró.
Ẹ wọ́n ṣe tó lè dúró fún mi.
Báwo ṣe kó lè ní wọ́n?
Jọ fún mi jọ sáà kó
Ẹni dá dúró yẹn kó lè dẹ́ dúró ni.
Ẹ lẹ́bi dúró, ẹ lè kúrò mi láyé, ẹ lè kúrò mi ẹ̀gbọ́n àbí ni.
Ọlọ́run á fún ẹ lọ́wọ́ mi ìjọ.
Níbo? Níbo? Ẹ àlè kúrò mi.
Wo nǹkan tó ṣe mí yàtọ̀ sí jíjẹ o.
Kí ló ṣe yín?
Ẹ bátìrì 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 ọ̀ gbogbogbogbogbò jọ
Bátìrì wo? Ẹ lè kúrò mi sà, àti bá àbí ni. Àlọ́ station báyìí sí, station là ń lọ.
Station wèrè wo?
Station là ń lọ sí.
Wọ́n kọ́ ló dá mọ́tò dúró ni.
Ẹ kọ́ lè dúró.
Àìgbà tí ń dẹ́ dúró ṣé mo ní kó dá mọ́tò.
Ẹ ṣe lè kúrò mi ibi lè máa ṣú wa.
Wo ẹ̀mí jowó lọ.
Láíláí.
Nínú bátìrì.
Bátìrì wo lè Yorùbá bátìrì? Ẹ jẹ́ pa ọ̀yàn bí. Wọ́n máa bá yín sí. Àwọn fẹ́ ju gbogbo àwọn àdébí ara yín sí.
Ṣé ò ń ṣeré ni àbújá? Wo look here, young man, mo gbọ́dọ̀ délé sísìn.
Kí ló ṣẹlẹ̀? Ilé ibo?
Ó ní nǹkan tí fẹ́ ṣe ń lé.
Ẹni bá lẹ́sẹ̀ ní débẹ̀, ẹ lè kúrò bí. Ẹ lè kúrò bí kí ni? Ẹ lè àlejò kúrò bí táwa yìí. Ọlọ́pàá àdébí wa bá wa.
Ó bá rọra ṣọ́.
Abímbọ́lá. Jẹ́ òjò àyíkẹ́gbọ́n ẹ̀ tó jí à. Àti nǹkan tá à ń ṣe yìí surprise àti
Kárí kan yíyẹni yẹni bí ìtọ̀nà ọ̀run kan a kì í pẹ̀lú ọ̀bọ̀jọ́.
Oníkẹ̀kẹ́ ṣó ti pè.
Mo ti kó náà ní fẹ́ gbé wá.
Èwo ni oṣù mi lórí lọ?
Ó wà nínú room wọn náà.
Irú question wo nìyẹn? Ṣé kò sí?
Are you sure?
Ṣebí lórí wà ní yàrá ẹ̀ tó ń sùn lọ́wọ́.
Daddy, ṣé kò sí?
Ọ̀ní.
Daddy, ṣé
Díẹ̀, kí ló ṣẹlẹ̀?
Wọ́n ìtọ́ fi sáré wọn.
Kí ló ṣe daddy? Ẹ bá rí wọ́n yẹ drive wọlé.
Kí ló ṣe wọ́n?
Ah, ẹ̀yin eré mi ẹ̀ nígbà wo lọ́run ṣe rí?
Something is wrong there.
Èwo ni drama tí gbogbo máa ń ṣe ní ìsìn? Ah, ẹ wá o, ẹ ti ń fi iyọ̀ sí o.
Ọ̀ní. Díẹ̀.
Happy birthday to you. Oh my God. Happy birthday to you. Happy birthday,
Happy birthday, happy birthday to you.
Thank you, Daddy.
That's my baby. That's my baby.
My mom, thank you. How are you, darling? Thank you, mommy. What? Long life and prosperity, darling.
Yeah.
Ṣé bí ọmọ lọ́jọ́ ìbílẹ̀ fẹ́ surprise? Ó wà ní tàwọn tẹ̀ act fún tẹ́ ń gbé mi wá sókè.
Daddy.
Ẹ jẹ́ lọ́jọ́ ọmọ nídìí owó.
Wait for your day now. Àbí ẹ̀rù tiẹ̀ ti bà mí nígbà tọkọ mi máa wọlé, wọ́n kàn lè jú wọlé. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ọlọ́run ò ní jẹ́ ká rí láburú ní ilé.
Àmín.
Àwọn olè rọ̀bù níbi tí mo lọ lẹ́ẹ̀kan yẹn. Ẹ bọ̀ ká ẹ jẹ́ ká dúpẹ́ yìí pé gbogbo ogun ó ti ṣẹ́.
Orúkọ Jésù.
Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà.
Olúwa máa ṣe fine, Daddy.
I'm fine, I'm fine, I'm fine. Ọkàn jẹ́ pé nǹkan ti fẹ́ lọ rà lẹ́ẹ̀kan, èèyàn ò ní lè bọ́ síbò mọ́. But mo promise yín pé tó bá di ìrọ̀lẹ́, the whole family a máa jáde.
Ìtí ẹ̀ máa dùn sí nìyẹn.
That's my girl.
So much. Ìtí ẹ̀ máa dùn sí nìyẹn, ọmọ bàbá ẹ̀.
Ọ̀ṣun kìíní kan jowú.
Wait for your time now. Wait for your day.
That's okay, that's okay. Kéèyàn kan fún aládùúrà.
Olúwa ti fẹ́, ó yá fún aládùúrà. Ti fẹ́ fún wa ládùúrà, ẹ̀gbọ́n èrè lọ́jọ́ bí ẹ gbàdúrà fún wa.
Wọ́n bẹ̀ sọ̀rọ̀ tó ń wẹ̀yìn. Ṣé o lé ọ̀kan lẹ́yìn tó ń bá tó ń wò?
Èmi ò mọ̀ ẹ́ ń gbàdúrà o.
Bọ̀bọ́ ọ̀lù máa ń ṣe báyìí náà. Kí ló fẹ́ wúlò fún nínú ilé yìí? Kó ṣe gbà òní mọ̀ ṣe, kó ṣàwọ̀ òní mọ̀ ṣe.
Ọkùnrin láì ṣe obìnrin, ó ti gbàgbé wípé ìwọ ni Dáúdù nulẹ̀. Ẹ́ ó ti ẹ̀rọ tọjọ́ ọ̀la mọ́ wa lára rárá. Ti fẹ́ kó gbàdúrà lásán ò màdúrà gbà.
Kí ló ṣẹlẹ̀? Mímí ń pọ̀
Ẹ ẹ wá ti fẹ́. Wọ́n ṣe.
Àkógbàgbọ́ kò ní lè.
Ní orúkọ tí bàbá, ní orúkọ tí ọmọ, ní orúkọ tí ẹ̀mí.
What are you insinuating? Rárá o, inú mi dùn gidi gan ni. Kódà ṣe lè wí àti sí ọlọ́run àtẹ́gbẹ́gbà ó ti perfect jù ṣẹ́rí ọgbọ́n tẹ wá fi sí yẹn tẹ́lẹ̀ wọ́gbọ́n yẹn. Oh my.
Ọgbọ́n èwo?
Ọgbọ́n èwo?
Sẹ́yìn ò pariwo tó ń pa gbòòrò pé àwọn obìnrin ló lọ́rọ̀ bẹ́ẹ̀, àwọn obìnrin ni. Ẹ mọ̀ pé ìbọn ti save, ẹ tún ti save.
You must think you're smart. Sọ̀rọ̀ kò smart, right? O gbé iṣẹ́ fún wa, o tún gbẹ̀yìn lọ gbé fẹ́ lómi. O wá ń sọ àná ògo wájú mi.
Gbèsè fẹ́ lómi. Kò possible. Mi ò ṣe rí, mi ò rí gbèsè.
Fún fáfáfá búkú ẹ̀ balẹ̀. Àwọn obìnrin tó gbéṣẹ́ fún àwọn ẹni tí gbówó lọ, ó wá ń dísọ̀ bàbá nígbà yìí. Ṣé òun ọkọ tó ṣe mọ́ ni? Tó bá yẹ pé ní jọjọ Mọ́ndé ni, pé mi ò kí ń já lọ́jọ́ Mọ́ndé ni, ó yẹ kí n fi bílò kí n fi pa ẹ̀ ni. Ṣé o mọ̀ mọ́ ni?
Báwo ẹ sọ pé mo gbé mo dára ẹ gbà mí, ẹ rà mí kalẹ̀, ẹ ṣe ṣe géèmù mi ti pẹ́lú géèmù yìí. Mi ṣọwọ́dé. Ó kẹ́ wá mú bílẹ̀ fẹ́ máa kó mi lọ́bẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ gbọ́dọ̀ dára kẹ́ ká pè náà. Ẹ wọ́n ẹ ẹ.
Afẹ́fẹ́.
Thank you. Thank you.
Mr. Akule. Ọkọ ló gbéṣẹ́ yẹn fẹ́ lómi.
Èmi kọ́ ìyàpọ̀ owó ẹ̀. Jọ́sọ̀ sọ̀rọ̀ èmi kọ́.
Mr. Akule. Ọkọ ló gbéṣẹ́ yẹn fẹ́ lómi.
Èmi kọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, kíra ẹ̀kọ́ rẹ̀. Torí owó yẹn, àwa sì máa gbà. But tá bá find out tó but tá bá lọ find out pé mọ kankan ń pa ẹ̀, wàá fẹ́nu ẹ fẹ́ra bí abẹ́bẹ́.
Ṣé kọ́ ló bá ti wù mí?
Let's go.
Go! So mi. Hey, hey, mo ti bá. Yeah.
Afẹ́fẹ́, ó yẹ kó lè believe me, ó yẹ kó lè believe me, Bullet. Mi lè dalẹ̀ yìí, mi lè dalẹ̀ yìí. Ó yẹ kí ẹ lè understand kan tí mò ń sọ. Ẹ mi lè dà yín, àtijọ́ jẹ́, àtijọ́ mu, àtijọ́ wá ti pẹ́. Ẹ jẹ́ kó yé mi rà rí pé mi mọ anything. Mi mọ anything.
O mọ nǹkan nípa ẹ̀.
Mi mọ anything.
Afẹ́fẹ́, ó mọ̀ kọ́ ló ṣẹlẹ̀. Ó lè máa fẹ́ jẹ́ olórí àwọn family ẹ̀. Ó lè kọ́ àwọn family ẹ̀ wọlé. Òbí mo wá fún ní 5 minutes. Lẹ́yìn 5 minutes, yọ àwọn family ẹ̀ wà bọ́ àwọn tì. Yes! Stand up!
Bullet!
Come here, come here. Lójú rẹ̀! Lójú rẹ̀! Lójú rẹ̀! Lójú rẹ̀!
Oyè Bọ́lá ẹ̀ lọ́wọ́ lọ́wọ́
Ṣé wà okay? Ṣé wà okay?
You are mad. You are mad. You are mad.
Afẹ́fẹ́.
Afẹ́fẹ́. 3 minutes.
Ìyàwó mi àtọmọ mi, bá mi sọ fún Bullet kí nǹkan kan má ṣe wọn. Mi mọ anything. I know nothing.
Shut up. Afẹ́fẹ́, kí ló ń pè? Ta ló ń pè? Ṣé o mọ̀ pé tí o bá lọ́wọ́ ara lé mi, ara àtàwọn ọmọ bí ta sin òkú àgbà sí?
Tó bá ti jẹ́wọ́.
Jẹ́wọ́, Oyèbọ́lá, jẹ́wọ́ ooo, jẹ́wọ́.
Ariwo ẹni sọ mi. Ariwo ẹni sọ mi. Tó bá fún ẹ bí wàá wọnú ògiri lọ́sìn. 30 seconds.
Ẹ̀wọ̀n kan láàárín èmi àti ẹ̀, láàárín èmi àti ẹ̀, Ọlọ́run Allah ló tún ṣe kẹta wa. Mi nígbà owó ayé mi, my life, mo ti finish. Kò sí nǹkan tí mo ń ṣe láyé mọ́ without them.
Àṣewọ́ náà ló ṣe mú pàṣẹ. O ti gbọ́ 3 minutes. O ti gbọ́ 3 minutes. Sí ẹ̀mí ẹ̀ òjú ẹ lójú. Ó yẹ kí táwọn ẹbí ẹ ní ìlú. Tó wàá ṣọ́ra, ọgbọ́n àti kún àtọ̀run ló dáwọ́ yìí.
Afẹ́fẹ́, since àtìgbà tó ti mọ̀ mí, Ferrari náà mọ̀ mi mọ bọ́rọ̀ ìṣèwárí báyìí. Gbogbo iṣẹ́ tí máa já fún yín, gbogbo ìgbà ẹ ó yẹ kẹ́ mọ̀ pé confirm ni. Ọ̀dọ̀ yín ni kẹ́ ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kásán mi ló ṣe. Kásán.
Afẹ́fẹ́, to be sincere, between me and you, to God me.
Tó bá súnmọ́ mi.
Mi ní
Tó bá súnmọ́ mi.
Ma vibrate. Ó dà pé ẹ̀ láìka láyé.
Mad. You are mad.
You are from my life. Ayé mi ti tán. Bullet! Bullet!
Ó wà kọ́ dàlẹ̀ nìyẹn.
Mo fi ṣe.
Mo mọ̀ pé ò ní jẹ́wọ́. Nǹkan tó jọ̀dá rẹ̀ rí ojú ẹ̀ máa rí.
Dámidámi ló ń pa lákàrà.
Ìgbẹ́ múwámúwá ló ń dápa ẹyẹlé. Kòrú ní kòrú ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ń dòyìká ní. Ìrònú ìkòkò
Ẹ jáde, jẹ́ anybody.
Kí ni wọ́n jẹ́ sùn?
If you mess with us, ọmọ,
Ẹ rọra ṣe.
Ẹ jáde, bí anybody, ẹ máa jábọ́ bí snow ni. Ẹ ti já wèrè. Movement, move it, move it, stop it, get in. Let's move it. Move it, move it, move it, move it, move it, baby, move it, move it.
Ṣé mo kẹ́ tó bá bọ́tí sílẹ̀, wọ́n máa fọwọ́ sọ sílẹ̀.
Ẹ gbàgbé oṣù
Ó sì rẹ̀.
Ẹ wo, ṣé kí n má parọ́ fún yẹn kí ó ti rẹra gan ni o. Ó rẹ mi bá jẹ́ látàrọ àjẹ àmọ́ akọ́ńtò à ń ṣe fàájì ṣọ́fẹ́ para wa ni. Ó dẹ̀ yẹ ká sinmi, ó dẹ̀ yẹ ká tún ṣe báyìí. Ẹ ká bọ́ sí town. Ẹ kọ́ mọ̀ káwọn kan wọ̀ọ̀lù ká lọ mílú yẹn sì tàbí kí láyé pé mo sọ.
Àṣẹ ọmọdé yìí. Ọ̀nà ọmọ tó bá ṣiṣẹ́ déédéé kọ́. Ẹ gbàgbé, wọn sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀nà ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó ní láti máa ṣe fàájì, ṣe kí ni? Dáadáa.
Queen tó ṣe fẹ́ gbọ́, èmi máa kó ẹ̀jẹ̀ ní kalẹ̀ yìí. Ẹ kí ẹ̀ bá mi ò wálé òyò.
Ó wálé tì.
Ẹ wá kọ́ òwe ilẹ̀ máa ń yìn fún mi. Lórúkọ èmi Scorpio, máa gbé yín wọ France. Mo wá gbé yín lọ sí baddest club tó wà ní France. Máa ṣí casket wọlé fún gbogbo ilé ẹ̀yọ kọ̀ọ̀kan. Kí lẹ rí sí?
Ọmọ ọdún máa ṣẹlẹ̀, o máa ń jíjà brain. Ọmọ pẹ́ ni ẹ wá sí bèrè. Queen, ẹ mọ̀ ọkọ tó bá di lálẹ́ yìí, ṣe ní lórúkọ èmi Natasha àti ṣe mí lóore. A máa ṣe kí ni a máa put bill alẹ́ yìí. Ó ga ṣe rí fàájì alẹ́ yìí unlimited ní. Gbàdé.
Ẹgbẹ́ gbogbo ẹni tó ń jà lè, kí ló ṣẹlẹ̀? Ìjọ ọ̀la bá kàrà yín, tákàrà yín náà ti ń bímọ. Ìwọ ní o fẹ́ gbé wa wọ France àbí? Ìwọ ní unlimited fàájì. Ó kẹ̀ fẹ́ gbọ́, èmi á fi mẹ́ta sí i. Àwa jẹ́ five, gbogbo bill yẹn mi ni màá gbé. Màá gbé yín lọ sí next level tẹ́rì rí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Hello, ìdíkè mo máa pè ẹsẹ̀ mo àbí ta ti mọ́wó sára tí màá mọ́wó dé wọn pariwo ni ó ti yí ẹ. Má torí yẹn kó a sọ pé mi máa délé mi níbẹ̀ máa gbé kí ni fẹ́ lómi o, màá bẹ́ẹ̀ fa wèrè o, ó ti yí ẹ. Àbẹ́bí mi máa pè é má wọrí.
Hold on. Pick two. Check up.
Wà kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣó rí.
Ìṣẹ̀lẹ̀ jẹ́ kí n gbé ìyàbọ̀ àbí sí wèrè.
Ẹ ṣó rí. Kó nǹkan jáde, kó nǹkan jáde.
Pẹ̀lú ìwọ ni máa jẹun náà padà lọ́wọ́ ẹ̀ dọ́ọ̀bù. Ẹ̀yà 30 farabalẹ̀.
Kí lélẹ̀? Kí lélẹ̀? Ọ̀gbẹ́ni wáyé ló lélẹ̀.
Máa farabalẹ̀ o.
Ó bẹ́ta.
Òǹjẹ́ mi látẹ̀kọ́ mi ò kánra o. Mo fi fóònù mi lé.
Ajé ti wọlé. Champion èló wa ń gbá fún tàbá yìí.
Ọmọ ayé 120K ló wá fi gbélé.
Ó bẹ́tà.
Wàá ṣe ń wá àmì àì má fi sí mi lára o. Ó ní pé mi ò pariwo látàárọ̀, mi kì í báyàn ṣeré temporarily unavailable to disperse cash o.
Ọ̀gbẹ́ni wá wáìnì ẹ̀ bá wò 120 yìí gan láàrin 4 hours ni.
Ṣé o máa tí mo ra fóònù mi ni?
Èló ló ra fóònù?
Wàá má máa ranjú mọ́ mi o.
Kò ní dá fún àti fóònù, èló ló ra fóònù?
Ojú ẹ̀ máa fọ́ ni tó bá ti bí ìyá rẹ̀ kí n kó mi dé kó má fún mi fóònù mi.
Mo ti gbọ́ ẹ̀.
Wá ọ̀gbẹ́ni, 4 hours tó bá débi iṣẹ́ 4 hours òfin ṣiṣẹ́ ni ọ̀gbẹ́ni, ṣé báyìí rówó nìyẹn ni? Alátẹ̀kan ti jẹ́ 200 bill lọ́wọ́ mi. Ṣé òun wá ẹ̀yìn?
Ọ̀gbẹ́ni ṣe máa tà bó ta mọ́.
Àbá ti bí ìyá rẹ̀ kí n kó débi bàlẹ́yìn 24 hours wọ́n á fún mi fóònù mi.
Ok, ọ̀gbẹ́ni wa, èmi ò gba 24 hours, láàrin 4 hours ni o. Láàrin 4 hours.
Ṣé òun wá ẹ̀yìn? Ah, mama wá ẹ̀yìn.
Ojú ti ń lè ṣe yẹn fún wọn. Ọmọ àtẹ ó ti lárí wọn.
Wá.
Ta lọ sẹ́?
Ok, èmi nìkan lẹ́kítánà tó wà ń bí abẹ́ tí nǹkan bá mi tayò.
Ta ló fi nǹkan bẹ́ẹ̀ tayò, kí ló ń sọ?
Wá ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ gan?
Ta ló fi nǹkan bẹ́ẹ̀ tayò?
Ó yá mi kó lẹ́mọ̀.
Ọ̀gbẹ́ni kówólẹ̀, okòwólẹ̀, ọ̀gbẹ́ni kówólẹ̀, ọ̀gbẹ́ni kówólẹ̀ sẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ọ wá ó tẹ̀ ń fi nǹkan bá mi tayò ní àbí.
Kí ló fún wèrè? Ọgbẹ́ni
Wá ok, ẹbí mi ni àbí.
Kówólẹ̀ sẹ̀, ẹ kówólẹ̀, ẹ kí ló ṣẹlẹ̀?
Ok.
Hello dear. Tifẹ́ ni o, Tifẹ́ ni o, Tifẹ́ Tifẹ́ pa mí o, ó ti gbé bó ṣe máa ń ṣe dé. Ó ti tún lọ jà, wọ́n ti gún ìgò mọ́ gbogbo apá ẹ̀, wọ́n ti ya gbogbo apá ẹ̀ bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Àfi kó tètè máa bọ̀ lé, kó máa bọ̀ lé o. Ẹ tètè máa bọ̀ lé sí i. Because bó ṣe ń ṣe ló ṣe bí ẹni tó fẹ́ kú sí wa lọ́rùn. Ọlọ́run ní jẹ́ kó pa wá nínú ilé yìí.
It's okay.
Ọlọ́run ní jẹ́ kó pa wá nínú ilé yìí. Torí mi ò pa bàbá mi àti ìyá mi, wọ́n jẹ́ ìkọ̀kọ́ ni mo bí. Ó ní pa wá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Mi ò pa bàbá mi, mi lè pàyà mi.
Kí ló ṣẹlẹ̀? Ṣe pé mo lọ́wọ́ mi tó gún?
Tó gbogbo ilé ìnáwó ṣé ló bá mú mi pariwo ni? Mummy, ẹ ní sùúrù.
Mo lọ́wọ́ mi.
Mummy, àní kẹ́ ẹ calm down, ẹ wo, ẹ má lọ fúnra yín lápá tension o. Kí ni gbogbo ilé ìnáwó?
Ó rí pé tó bá lọ jọ iṣu apá ẹ̀ nǹkan, kí ni kí n máa sọ?
Ọlọ́run ò ní jẹ́.
Tó bá lọ jọ iṣu tó já iṣu apá ẹ̀, kí ni kí n máa sọ?
Mummy, ẹ ní sùúrù.
Ìwọ wo, ìwọ wo, ìwọ wo, ìwọ wo, ìwọ wo, gbogbo ẹ bó ṣe wà yẹn, ah, ti fẹ́, Ọlọ́run ò ní gbà fún ẹ.
Ó tó, ó ń dùn mí o, ó ń dùn mí o.
Fọkàn ara yín balẹ̀ torí Ọlọ́run.
Bó ṣe sọ pé ọmọ pa nínú lẹ́yìn, Ọlọ́run ní fún ẹ ṣe.
Ẹ ṣáà ní sùúrù, ẹ calm down.
Ọlọ́run ní gbà fún ẹ.
Ẹ calm down, má bínú. Tìfẹ́, ìjọ́ wo ló fẹ́ stop gbogbo wa tó ń wo yìí náà? Ìwọ lè ní ìwọ lánàá bí ẹkún àkókò jẹ́. You supposed to be a role model to others. Kò yẹ kó máa ṣe pálapàla káàkiri náà. Ṣọ́ra mẹ́ta tó ń wo yìí, ọmọ gidi ló yẹ ká jẹ́ náà. Kò yẹ kí kọ̀ọ̀kan nu wa ká ya ọmọ burúkú, ọmọ pàpà ńlági nítorí pé mo rú àwọn èèyàn tí àwọn parents wa jẹ́ láwùjọ. Kò yẹ ká máa wà burúkú náà. Please, Adaku, stop ẹ̀. Ìwọ náà ṣó gbúrò àwọn àgbà tó sọ wípé ìjà kùmọ̀ kò kí ń rìn di ọ̀sán, ẹni tá a bí ire kan báyìí kò kí ń rìn lóru. Tífẹ́, ojú ló fẹ́ stop gbogbo rubbish tó ń ṣe káàkiri. Ìwà kí wà nínú àwọn irú ìwọ ọmọ onílé ọmọ lọ́nà, ó wá lọ sáàárẹ̀ àwọn ọmọ ẹranko yẹn, ó lọ́ máa wọn ṣe rárá dáńbẹ̀. Ṣé ẹranko ni wọ́n fún ara ẹni? Just tell me.
No, mo like ibi tó balance ẹ dé. Àgbà tó bẹ̀rẹ̀ ò parí ẹ̀ dáadáa. Nígbà tó ní ṣé wọ nìkan ni, wà á ti bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá ń bàrígà, ṣé wọ nìkan ni. Wà á kí ni wèrè gan? Àṣẹ tó wọ́n gún mi lọ́wọ́ àti wàá ṣeré gan.
Ṣé mi ló bá sọ̀rọ̀?
Wà stupid ni àbí pé o wà senseless, torí kò sí nǹkan tí mo lè fi ẹ wé. Kí ni problem ẹ? Sister mi máa sọ̀rọ̀, wọ́n máa gún wọn lẹ́nu. Wọ́n sì sọ̀rọ̀ náà ń gún wọn lẹ́nu. Kí ni problem ẹ?
Ó jìnnà sọ́wọ́ mi, eléyìí sì wà active o. Tọ́ bá bẹ̀lẹ̀ jẹ́, eléyìí sì wà active o.
Ṣé wọ́n gbá lójú mi?
Ẹ ṣé mi ò gbá mo lè fọ́ ojú ẹ̀ lọ.
Sọ fún mi, kí ló Problem ẹ?
Ẹ ṣe fẹ́ mú mi sáà ní.
Kí ló fẹ́ ṣe fún wọn náà? Kí n gbọ́rọ̀.
Inú ọgbà o, láyé ọgbà o, yàrá kó tó pọ̀ gbógun ọ̀rẹ́ o. Ìràwé tó bá ṣubú lóde àdóhùn ègbé o. Kónílé ó gbélé, àgbà tí ó gbélé o. Orí ẹ̀ á sùn tá o.
Baby.
Dandan ni.
Báwo?
Ah, inú ilé ni o láti ń kó mẹ́sàn-án mẹ́wàá ròde.
Ah,
Ìjàpá, ìjàpá jẹ́
It's a very nice place.
Thank you. Though, èmi ò kí ń really wà mí báyìí báyìí báyìí. Àwọn ọ̀rẹ́ mi gan-an náà ń gbé bí báyìí. Ẹ̀kọ̀ọ̀kan lèmi náà kan máa wà pẹ̀lú wọn.
Nice.
Darling, báwo tẹ̀ ni o ṣe ṣe lánàá? Nígbà tó máa délé, ṣé mọ́mí ò bínú?
Listen, mi ò kí ń ṣọmọdé mọ́. Mọ́mí ò kàn lè sọ pé time báyìí ni kí n wọlé àbí time báyìí ni kí n dé. Jọ ìgbà tí mo wà lọ́hùn yẹn, ṣé wọ́n wà pẹ̀lú mi bẹ́ẹ̀ ni? No. And let me tell you one thing nípa ọkùnrin ni pé téèyàn bá ti bí ọmọkùnrin tó bá ti ń dé àwọn stage kan, ó máa máa níbi tó máa máa interest ẹ̀ láti wà. Now for example, saying, sorry, ibi tí ìfẹ́ èèyàn bá wà lọ́kàn èèyàn máa wà. Bó ṣe ń ṣe mí gangan, I mean, bó ṣe ń ṣe mí bí pé kí n máa rí ẹ 24/7, kó máa lẹ́gbẹ̀ẹ́ mi ní gbogbo ìgbà, just like tó bá possible, kí rí nǹkan kan tó máa gbé mi, tó kàn máa sọ mí di kékeré báyìí, tí màá kàn fún, tí màá kàn wọnú mú ẹ lọ, tí màá kàn wọnú okùn ẹ lọ, tí màá dẹ́ wà nù ẹ, tí wọ́n máa pè bẹ́ẹ̀.
Ah, baby, ìyẹn ò possible now. Báwo ló ṣe máa gbénú mi?
Lọ wà.
Ah, I trust you. Oh, Ah, babe.
Hello. Hello.
Ah, ṣé wàá pa?
I'm fine.
Fiẹ́ǹsì mi ni, ẹ̀mí tẹ̀. Darling, àwọn ọ̀rẹ́ mi tí mo ń sọ̀rọ̀ ẹ̀ fún ẹ. Àwọn ni.
Oh, aha. Hello. Inú mi dùn láti mọ̀ yìí. I must say this. Ṣẹ́rí, mo ti gbọ́ nǹkan tó dáa tó pọ̀ nípa yín. Èmi àti ẹ̀ ti ń fẹ́ra wá sẹ́yìn, ó ti ṣe díẹ̀. But I'm more keep a secret away from everybody. But now tí mo ti wà round and say, mo ní, no, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa sọ fún mi lórí fóònù yẹn, mo gbọ́dọ̀ mọ̀ wọ́n. Láàrin lórúkọ mi.
My name is Sheyi.
Ṣèyí.
Yes.
Okay.
Queen is my name.
Queen.
Yeah.
Okay, wow. Actually, ẹ má jẹ́ parọ́ fún yín. Mo ti gbọ́ nǹkan tó pọ̀ nípa yín. You guys are wonderful. You guys are best friends and all that. And alágbára lọ́wọ́ lẹ́yìn tí mo dé ìtẹ̀mọ̀ mi, àárín yóò ní tó.
Àmín.
Àmín. Nice meeting you.
I'll see you.
Wọ́n sì kù àwọn méjì ní kankan.
Ah.
Yes.
Ẹ wò, ju gbogbo ẹ lọ, ẹ bá wa tọ́jú ẹ dáadáa. Ẹ̀yin lójú wa ni o, a fi ṣeré rárá.
You see, mo understand eh? But ṣé mo tó fọ́nì ni pé èmi ló yẹ kí n máa sọ fún yín pé kẹ́ bá èmi bẹ̀ pé kó jọ kó dákun torí Ọlọ́run kó má fojú mi sọ́nà. Àbí kí ṣe rí ìlú tí mo ti wá lọ́hùn, àwọn obìnrin pọ̀ ń bẹ̀, àwọn akátá, àwọn jàmọ́, oríṣiríṣi ni wọ́n bẹ̀ bá. In fact, àwọn míì ni wọ́n ṣe sí mi. Yes, but mi ò rí tí wọ́n rò because mo lẹ́yìn tí mò ń fẹ́ mi tí mo dẹ̀ ti bá ládéhùn pé no, orí ló máa pa ọ̀rẹ́ mi àti ẹ jọ ẹ bá mi bẹ̀ kó máa fojú mi sọ́nà.
It's okay, baby. Eh, má worry now. Mo wà fún ẹ títí láéláé.
Mm.
Alẹ́ pọ̀ ní you know.
Ẹ má worry, ẹ máa enjoy ṣe mí lóore dáadáa. Tó rọ́mọ tó dáa ni. Ẹ̀yin gan lẹ tó máa ròyìn fún wa later bó ṣe ń tọ́jú yín sí.
Ah, ọ̀rẹ́ mi. Ó tiẹ̀ ti ń gbádùn mi already. Ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò yìí? Ohun kankan ló jẹ́ kẹ́rí mi lánàá. Àbí ṣé mo parọ́ mọ́ ẹ ni?
Don't tell them anything about
I will tell them. Babe, ẹ wo bí mo ṣe wà yìí. Nígbà tí mo dé, mo ti bá yín sí rice. Ó kàn kù díẹ̀ kí ata tí mò ń dín kó jiná ni. Mo dẹ̀ fa àwọn ẹja oríṣiríṣi sí i àti pọ̀nmọ́.
Ó ṣẹ̀fọ́ sí ní ṣe mí lóore.
Ẹ̀fọ́ báwo? Tí wọ́n bá fẹ́ jẹ́ ẹ̀fọ́, lọ gbé ní freezer kó lọ wọ́n mẹ́. What do you mean?
Èmi máa jẹ́
All
Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n wà pleasant.
Bọ́yẹ̀ má ṣe ni.
Ah, really?
Mama, you know.
Let me ask you a question.
What?
Ṣé o mọ̀ pé o sọ lójú àwọn ọ̀rẹ́ sìn pé ó ní wo bọ́mí? Bọ̀bọ́ ti ló ń tó sẹ́yìn bọ̀bọ́ Ṣẹ́gun yín gan.
Ah, inú ilé ẹni o láti ń kó mẹ́sàn-án mẹ́wàá ròde. Ìjàpá, ìjàpá, jẹ́jẹ́ o. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ níjàpá.
Hey babes, ẹ dey sure pé àwọn guys máa show up níbí báyìí lẹ́yìn.
Ọmọ wọn bí wọn dá. For this street wey we dey, we die here ni.
Ọlọ́run.
Forget anything o.
Èmi fi pé bóyá àwọn guys wọ́n fẹ́ máa dọwọ́ rú because ẹ wo tẹ̀mí ta ti débi ààrẹ yóò kankan débi ta fẹ́rẹ́ tó gbẹ́rù dání.
Babe, ṣe fẹ́ gbọ́ tó bá dọwọ́ rú àwọn máa dẹ̀sùn rú pẹ̀lú wọn ni.
Ọmọ aláyé a máa wọlé sí wọn lára, máa fọ́n sí wọn lára, ìwọ ní wèrè.
A máa tú kúkú ẹ wá. Èmi notice bọ̀bọ̀ tó wà lábẹ́ igi yìí o.
Bọ̀bọ̀ wo?
Bọ̀bọ̀ tó wà lábẹ́ ó kó lójú òun lẹ́rù táwọn wá wà lọ́wọ́ ẹ̀, ó kàn ń wò fòkì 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 káàkiri látàárọ̀ ni ṣẹ́yìn ò rí ni.
Ẹ kò sí wéèrè, ẹ jẹ́ ká gbé súnmọ́ wọn, ká fọ́n sí wọn lára, ká jẹ́ kó mọ̀ ń bẹ́ẹ̀ yẹn.
A tún sí wọn lára púpù.
A lè ṣerú ẹ̀ ń bí. Ṣé o mọ̀ pé ojú táyé ni bí ni?
Bíbí máa ń fọ́ land mi.
Ẹ dúró ẹ̀yin bèbè.
Monitor.
Wèrè tó ń bọ̀ yìí, ẹ wo dáadáa. Wèrè lè. Wèrè yẹn gangan kàn mí sọ fún mi pé òun gangan lẹ́ni tí à ń wá.
Monitor, why you dey talk like this?
You dey always fall my hand. Ọlọ́run àlà.
Kí ló máa ń ṣe ìwọ ọmọ monitor iná? Báwo ló ṣe máa jẹ́ wèrè ni ẹni tá à ń wá gangan?
Àìtáyà o.
I don't understand.
Ẹ wo bí ẹ má kó wèrè yẹn escape o. Ẹ ti tẹ̀lé kíákíá kíákíá.
Babe, you dey always fall my hand. Ọlọ́run Ọlọ́run wà láyé.
Ẹ ẹ hold it. Tẹ̀lé mẹ́kọ́.
Hold it. Èmi ò lè tẹ́rù wèrè o.
Hold it.
To this day.
Queen,
Hey, hey.
Tuale.
Both of you, Ebole.
Queen are you o.
Ó ìdán pàṣẹ o.
Wèrè na you o. Monitor. Ọmọ
Wèrè yẹn gbọ́dọ̀ lọ o.
Adviser.
Bí báwo?
Ó ní kẹ́ tẹ̀lé yàn.
Queen.
Yes.
Na you I dey look o. Nǹkan tí monitor sọ yẹn wà láì kò lè járe rárá o. Báwo kí ló kàn wá pẹ̀lú wèrè? Wọ́n bá máa túgbẹ̀ wèrè kan lọ tú lọ́hùn o. Wọ́n bá gbégbẹ̀ wèrè dé àyín o.
Oh, let us see wetin.
Èmi ò ní forgive monitor o.
No, wo babe, shut up.
Okay.
Shut up.
Màmá tún nǹkan tí yóò kàn wá. Mi mọ ti wá pẹ̀lú wèrè.
Àti ọjọ́ ta ojú ẹ bójú ẹ̀yìn ìbọn wà mí o. Ìbọn. Dà pé Yorùbá ń ṣeré bí àbí ó bí ṣeré ṣeré for yẹ o.
Kí ló wà ní báàgì ọwọ́ yẹn?
Báàgì kí báàgì lẹ fẹ́? Ẹ gbà mí kì í ṣe wèrè ọ̀wọ́n mi ni.
Ó dà kórìí yín ti dàrú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wèrè bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. So monitor right àbí.
Ọlọ́run ó make sense pa. Láyé ẹ̀ tó bá tún try láti display bí wèrè, a máa rán
Ọmọdé ká mẹ́kọ̀ọ́ jẹ́ ká mẹ́kọ̀ọ́. Olórí ẹ̀ ti sọ̀rọ̀ ẹ̀ ti pa ẹni kò sunú àgbàrá ẹ̀jẹ̀.
Oh. Hello, big mommy. Adúpẹ́ ma. Yes, ma. Oh, ẹ̀wọ̀n ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Okay, ìyàwó yín tẹ fẹ́ mọ́ látijọ́ iná nìyẹn o.
Ẹ ra mọ́ mi.
Yes, ma.
Mọ́mí ẹ ra ma. Ẹ jẹ́ kí wọ́n Báyọ̀ máa ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ yín fún mi. Ìyá ọkọ mi ni yín mọ́ mi. Ẹ wò mí kò lè wait láti rí yín. Lágbára Ọlọ́run láyọ̀ àtàlàáfíà báyìí lẹ máa bá wa. Lágbára Ọlọ́run, I can't wait to see you, I swear. Ah, nice meeting you, ma. Àmín, àmín, mọ́mí, àmín. Àmín, àmín, ma.
Ah. I can't wait. Yes, ma. Oh, thank you, ma. Thank you, mommy.
All right, big mommy. Máa pè yín later, eh? All right, màá bá mi kí wọ́n gbọ́dọ̀ wá dé. All right.
All right, ma. Bye. Ah, man, mommy nice o.
Sori bí mo bọ́ ṣe wà yẹn, tó bá ní kí n má lọ báyìí, tí mo sì mi ní kí n gba báyìí o, nǹkan tí big mommy bá sọ, ó ní máa tẹ̀lé.
Ah.
Yeah, because
Oh, nígbà tí mommy.
Mọ́mí gan mọ̀ pé àwọn kan jẹ́ ẹni tí ó wà mí wáyé ni. Àwọn gangan làwọn kan lóyún mi, àwọn kan gbé mi ni. Big mummy gangan gangan ló bí mi. Okay, now let me tell you. Ṣọlá ẹni tó wọ̀n yẹn, ẹ̀gbọ́n mọ̀ sí mi ni. But Ọlọ́run ò fún wọn lọ́mọ gbogbo bọ́n ṣe nice tó wà lọ́wọ́ that.
Yeah.
So láti kékeré báyìí náà ti adopt mi. In fact, àwọn ni mo gbọ́njú mọ̀ ní màmí.
Oh.
Yeah.
Eh?
So tí mo sọ pé àwọn gan ni mo ṣe mi, mi ò jayọ̀ pa.
Bẹ́ẹ̀ o jáde pa rárá.
Kò wá sí nǹkan tí mo béèrè lọ́wọ́ wọn láyé tí wọ́n fún mi.
Yo.
Torí èmi nìkan ni mo wà lọ́wọ́ wọn.
Ga o.
Anyways, sórí ibi tọ́rọ̀ ìlédè, mo kò fẹ́ kó mọ bí wọ́n ṣe jẹ́ sí mi ní kó mọ weight tí wọ́n kárí lọ́dọ̀ mi. Tó bá ní kí n jókòó síbi, mi ní dìde o. Tèmi náà bá ní pé káwọn náà jókòó síbi kan, wọn ò ní ágé pẹ̀lú mi o. Kódà táwọn bá sọ pé kí mi náà ṣe nǹkan kan mi gbọ́dọ̀ ó dà sórí bó ṣe wáyé sí ká ní wọ́n ní pé kí n má fẹ́ pé àwọn láìkẹ́ bó ṣe tó gbé wọn kí pretend.
Eh.
Aráàlú ìbò ni wọ́n wọ̀ mọ́ pretend àwọn mi láìkẹ́ bó ṣe lẹ́ wọn láìkẹ́ bá ní ká má fẹ́ ra àlè fẹ́ ra o.
Ah.
But bó ṣe lè accept.
So wàá kàn lè drop mi báyìí.
Baby girl, n tó bẹ́yìn ò bá fẹ́ yìí ò lè fẹ́. Ṣé bó ṣe wá accept ẹ pé no? Oh, mo láìkẹ́ mo ṣe kankan yẹn. Oh, oh, no problem.
Oh, Ọlọ́run ṣe. Thank you, baby.
Trust me. Trust me.
Inú ẹ̀dá máa jìn o. Inú ẹ̀dá máa jìn o. Inú ènìyàn jìn kòtò. Ènìyàn burú jọjọ. Ìwà ènìyàn burú jọjọ. Ẹ̀rù ọ̀sán. Láyé ń bà ó. Ẹ̀rù ọ̀sán láyé ń bà ó. Tí wọn ò lè forú ṣe. Kò máa sóhun tẹ́dá ò lè forú ṣe. Ojú kò fi rí o. Ènìyàn lè ṣe ní níkà àtúbánirẹ́. Ẹni agbójú òkun lé o kò jẹ́ ní àgbà. Ìgbà tá ò mọ̀ wọn ara wa, òun la ṣe mí ṣera wa. Ẹni tí kò ní mí jẹ, kó má lọ làjà lákìtàn o. Bá ò bá síná bọ̀lé, èéfín ò mà níṣẹ́ yọ. Gbogbo ire làgbèrè ń gbé fòní dá ọwọ́ tó dilẹ̀ nírò rẹ̀ ń sọ. Inú ẹ̀dá máa jìn o. Inú ẹ̀dá jìn o. Ènìyàn burú jọjọ. Ìwà ènìyàn rorò. Ẹ̀rù ọ̀sán láyé ń bà ó. Ẹ̀rù ọ̀sán láyé ń bà ó. Tí wọn ò lè fòrò. Kò sóhun tẹ́dá ò lè ṣe lójú bá kò fi rí. Bọ́kọ̀ fi rí. Ènìyàn lè ṣe ní níkà àtúbánirẹ́. Ẹni agbójú òkun lé o kò jẹ́ ní àgbà. Ilẹ̀ ni yóò pò ṣìkà, èké ni yóò pẹ̀rú, ìtìjú ni yóò pọ̀ dalẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú lọ. Àsìkò Ọlọ́run lójú, iṣẹ́ kò gbẹ́kún o rárá, àìtẹpá mọ́ṣẹ́ ni ló mú kẹ́bi jàre ọ̀lẹ.
That is my boy. Mo wọnú yàrá ẹ̀ ń sìn, gbogbo ẹ̀ smell nice. Mi ò gbóòórùn àwọn tobacco gidi, original one, kò sí yẹn mọ́. Lókè àṣorí tọ́mọ bá wùwà bí ọmọ tán kọ́ nílé rẹ̀, tó hùwà rere, Tó dẹ̀ tó wà bí ọmọ tó gbọ́ bá wí. Inú wọn òbí àdùn. Òun sì abẹ́ńlé. Ẹ́ àgbóhùn kankan nínú yàrá ẹ̀. Ẹ ó múnú mi dùn lẹ́yìn yìí. Ẹ́ gbogbo bíbẹ́ wí tá à ń bẹ́ wí, má ṣe tibí má ṣe tọ̀hún, kó lè wúlò fúnra ẹ̀ ni. Ìwọ náà lè jẹ́ èèyàn lẹ́yìn ọ̀la. Ẹ́ àwa ti bá tiwa débi ibi ìsìn. Ká lè jèrè yín, nǹkan tá a dẹ̀ ń gbàdúrà. Ẹ̀hẹ́n, ọmọ tí wọ́n bá dẹ̀ fẹ́ jèrè ẹ̀ á tọ́ sọ́nà rere. Nítorí ọmọ tó bá máa já ṣàmù ni àti kékeré ló ti máa ṣẹnu ṣàmùṣàmù. I'm so happy. Ti fẹ́. Ẹ máa jẹ́ ò sọ̀rọ̀ ni.
Ah, Daddy, àbẹ́ẹ̀rí, inú mi dùn ni, àbẹ́ẹ̀tì ẹ̀rí yàrá ti fẹ́ bó tiẹ̀ ṣe clean ni, tó tún lè bẹ́ẹ̀ jẹ́ dáadáa báyìí. Ah ah, ọmọ mi gan tún fi yọ̀ sí ó kún ọmọ ju designer designer Versace lọ́wọ́ mi tẹ́lẹ̀ ni. Bólúwa ti fi ọkọ mi.
That's your boy.
Honestly, sórí bá ṣe bẹ́ẹ̀ yìí, inú wa dùn torí pé abẹ́ láyọ̀. Àbí kò yé ẹ, ìwọ náà máa wo ẹ̀gbọ́n ẹ̀, máa wo ìwà ẹ̀gbọ́n ẹ̀. Ó mọ̀ pé ìwà ẹ̀gbọ́n ẹ̀, ìwà tó yẹ kó máa fi ṣe àríkọ́ṣe rere ni. Torí pé wọ́n sọ wípé ẹ ṣíwájú báyìí, ó ní tẹ̀yìn máa ń wò sáré. Ó mọ̀ wípé ẹ̀gbọ́n ẹ̀ kò dojú tì wá rí, kò dé wùwà tó tí ò múnú wa dùn.
Àbí àbí. Rárá o, rárá o.
Ọkọ mi, jọ̀ọ́, tó bá ṣe nǹkan tá a fẹ́, àwa náà máa tọ́jú ẹ̀, àdè máa múnú ẹ dùn. Kò sí nǹkan tó fẹ́ tà ní ṣe fún ẹ.
Ìyẹn tiẹ̀ ti di dandan. Nítorí gbogbo sáré sókè, sáré sílẹ̀ tá à ń bá kiri. Ṣé bí nítorí tiyín náà ni?
Àbí?
Ẹ nítorí tiyín ni. Ẹ́ nítorí pé ẹ̀yin lẹ̀yìn ọ̀la wa. Ẹ nítorí tí àwa bá dàgbà tán, tá a lè ju padà dààmú, ẹ̀yin a máa filẹ̀ fún ẹ̀yin lọ́la wa.
Daddy, mommy, mo wá ń promise yín léèní pé ajá mi ò ní padà sí di ebi ẹ̀ mọ́. And henceforth, I'll turn a new leaf.
Amen.
Àmín lórúkọ Jésù.
That's your boy.
Ọmọ mi ti gbàdúrà, àdúrà yẹn dẹ̀ ti wá sí ìmúṣẹ.
Ẹ wo, ẹ
So, mom, dad, kí lè ra bọ̀ fún mi?
ah, mo bẹ̀rẹ̀ nǹkan rẹpẹtẹ wá wà ní mọ́tò.
Bàbá ẹ̀ bẹ́ẹ̀ ra nǹkan bọ̀, ó yá máa bọ̀.
Nǹkan rẹpẹtẹ mo bẹ̀.
Thank you, Dad.
Ìjàpá, ìjàpá, jẹ́jẹ́ o. Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ níjàpá ń rìn dénú Débùgbé rẹ̀ o. Ìyẹn ló jẹ́ kó mòye Kó mòye délé. Jẹ́jẹ́ o, jẹ́jẹ́ o, Jẹ́jẹ́ iye kan alábàáwọn pé méjì. Kókó léegun iyán, oṣùkú léegun àgbàdo. Ká sọ̀rọ̀ ká bà bẹ́ẹ̀ léegun ọmọlúwàbí o. Bí wọ́n bá ń tàn ẹ́, ò bá má tanra rẹ jẹ. Ìwà rere o lẹ̀ṣọ́ ènìyàn. Ọmọ tá a bá wí tó ń wá ọrùn kì í. Ó ti ṣe tán tí ó parun lójijì. Wọ́n tí kọ́ lẹ́yìn o.
Uncle Lanre, ṣé mi lóore?
Kó ṣáà ti funfun.
Èyí tẹ́ ti di báyìí, ó tún dìgbà wo?
Kó ṣáà ti.
Torí pé ẹ kí n jẹ́ ká rójú ọ̀rẹ́ wa ńlẹ̀ mọ́.
Ó dà, ẹ má bínú. Eléyìí tó ń lọ yẹn kò ń ṣe ní ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3.
Oh no, baby, tẹ̀ hold on, jẹ́ kí n dá lóhùn. Wá lọ ṣe fẹ́ sọkọ mi lẹ́nu ni. Just tell me, ṣé mo ti lọ bẹ́ẹ̀ rí tí mi ò padà wálé ni? Ṣé bí kan lọ bá spend weekend ni? Kí ló wà ń bẹ̀?
Ṣé mo kí weekend ẹ̀ ń gbà mí, ó máa di one week, 2 weeks tó ní wá sílé.
Má sọ fún mi pé o ti miss mi o, má sọ fún mi bẹ́ẹ̀ o.
Mi ò ṣe ní miss ẹ. Ah, of course ó yẹ kó mọ̀ kí mo máa miss ẹ now.
Adakọlọ kẹrẹ kí wọn náà tẹ̀lé wa kíákíá sí.
Uncle Lanre, Uncle Lanre, this time around ẹ jẹ́ kó tètè wálé o.
Irọ́ o, kíní kan ni mi ò ní gbà ọ́. Ìwọ ni pé ọlọ́sẹ̀ 2 ọ̀sẹ̀ 3 yẹn pọ̀ jù. Òun ló fà á náà. Òun ló máa lọ weekend tó máa di báàgì méjì. Ṣòrí very soon, jẹ́ kó máa yẹ yín kẹ̀lẹ́ máa wá yóò sì mọ̀ pé èmi àtàwọn mọ̀lẹ́bí mi àtàwọn ọ̀rẹ́ mi máa wá ìdọ̀bálẹ̀ báyìí la máa fi gbogbo rẹ̀ tó kù.
Mo ti gbọ́ ẹ, àdúrà tá à ń gbà náà nìyẹn bọ̀ ẹ sì jẹ́ ká máa rójú ẹ̀ lé. Ẹ jẹ́ ká máa rójú ẹ̀ lé.
Níbo? Wo babe, I'll call you.
Alright, ẹ ó mọ ọkọ tó ṣẹlẹ̀, kò sí problem, máa sọ fún Queen.
All right, wá mi sọ fún o.
Kò sí wàhálà.
Pé wọ́n ṣọ́gbọ́.
Ah, bye, I will miss you guys. Bá mi ra nǹkan bọ̀.
Mo ti gbọ́ wí.
Alright, uncle. Ẹ take care. Má pẹ́ o. Jẹ́ pé mi tó bá ti dán.
Ó ní ẹ̀ ṣé tí ẹ̀jẹ̀ mi ní
Ṣe mọ́. Ah, ayé tiẹ̀ náà máa dà, ayé ẹ̀ máa dà sí ni. Mo mọ̀ wípé pẹ̀lú eléyìí, inú gbogbo àwọn guys máa dùn, pàápàá Ferrari.
But kíní kan mi ò tí yé mi o. Kí ló dé tó jẹ́ pé underwear àwọn girls yẹn lẹ́wọ̀n kiri?
Láàárọ̀, inú mi dùn pé ìwọ náà ti wà ní line rí tipẹ́tipẹ́. Ṣọ̀rẹ́ kò sáwọ́ kan náà wẹ̀ wá. Ṣọ́ra àwọn ladies yìí, níṣe ni wọ́n dí wa lọ́nà fún mọ́ tí wọ́n jẹ́ ká rí jíjẹ, tó jẹ́ ká rí mímu. Wọ́n ń ba business jẹ́ fún wa gan. Ìgbà tẹ́mi wá fẹ́ bọ́, tá ò dẹ̀ lè rí wọn mú, bá ṣe jáde síta lórí ọ̀rọ̀ wọn ni.
Èèwọ̀ àìgbọ́dọ̀ Ferrari àtàrí àjànàkú ńlọrọ àwọn obìnrin tó sọ yìí iṣẹ́ wọmọdé.
Alẹ́ bí oṣù.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ ọ̀fà.
Àwọn ọlọ́jọ́.
Ọkùnrin ló tutù.
Ẹ má fi òwe bá wa sọ̀rọ̀. Kí la máa ṣe gọ́gọ́ táwọn ọmọ yóò fi ní sọ èmi àti àwọn boys mi dẹjọ́ àárín? Kí la máa ṣe tá a fi máa rí wọn mú?
Ó gbọ́ ò ní kú mọ́. Irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Ká gbé fún babaláwo tó bá ń dífá, ká ní ó má wulẹ̀ dífá mọ́. Ẹ jẹ́ ká sọ fún oníṣòògùn tí bá ṣògùn, ká ní ó má wulẹ̀ ṣògùn mọ́. Torí bí èṣù bá jókòó tán, èṣù ń lọ. Bó bá wọ ewúrẹ́ kó wọ alápàtà bí kókó, tó bá wọ àgùntàn kó wọ alápàtà bí kó rọ̀ mọ́ àrèmábọ̀. Ó rà àwọn ọmọbìnrin tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀, so mọ̀ wọ́n dáadáa?
Bẹ́ẹ̀ni, mo mọ̀ wọ́n dúdúdúdú. 2004 náà dá ẹgbẹ́ X5 lẹ̀. Ọmọbìnrin kan tó ń jẹ́ Adélé Mentor ló dẹ́gbẹ́ yẹn sílẹ̀ lẹ́yìn ìgbà tó ti mú ní Kenya tó ń ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀. Ọmọbìnrin ní tó dá mi lóró sí wọn, wọ́n máa ń pè ní Queen. Ọmọbìnrin Queen yìí ló pa orúkọ wọn dà láti X5 tó ń jẹ́ tó pè wọ́n Desperado. Àwò àwọn ni mo ti sọ yẹn, mo fẹ́ kí ẹ bá mi ṣe wọ́n pa, kọ́ má gbèrí mọ́, ká ṣe wọ́n ní koríko tẹ́lẹ̀ tẹ́ tí ò gbọdọ̀ gbèrí mọ́, kọ́ má di wà lọ́wọ́ iṣẹ́ wa mọ́, kẹ́ pa wọ́n kúrò lẹ̀.
Ó rà àwọn ọmọbìnrin tó ń sọ̀rọ̀ rẹ̀, ṣóńṣó ń dájọ́ ọjọ́, àgàdà ń dájọ́ ọjà. Béèyàn bá pọnmọ wọdò tí ọ̀bá fújà, èṣù ó ṣe é. Ó rà àwọn ọmọbìnrin tó ń sọ yìí, wọ́n ti di òdìdẹ̀, wọ́n sì ti bá ẹbọra jẹ ní kòríta. N ò réèyàn náà tó lè mú wọn. Ó rà àwọn ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀, ilẹ̀kùn ni wọ́n, wọ́n rínú, wọ́n sì róde pẹ̀lú. Torí rẹ̀ mo ṣe bí ọ léèrè pé ṣó o mọ̀ wọ́n.
Tó bá yẹ pé lóòótọ́ wọn rí wọn rí ta, ojú ti ta ó nìyẹn.
Kó bẹ́ẹ̀ gbójú sọ̀rọ̀ ojú ta wo èmi awo alẹ́ bí oṣù ni ọmọ ikú orí àkó tẹ̀ǹtẹ̀rẹ́ balẹ̀ ó jẹ́ fún akọni ìyan bí lójú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀ tapótapó làwa dẹ́rù ogun bá ní ogun ló burú ilẹ̀ sọ òde lépẹ́ ogun ló burú ilẹ̀ sọ òpera wọn ló kọ ìyan bí lójú ọmọ àgbà tí yárùn ọ̀tẹ̀ láyé láyé ojú ò gbọdọ̀ tawo ojú ò ní tinú alẹ́ tó bá kọ̀ lókì àfọ̀nùkọ̀rọ̀ èmi mo wí bẹ́ẹ̀ ọ̀nà àbáyọ wà.
Alẹ́ bí oṣù.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ ọ̀fà.
Kí la máa ṣe sí?
Ìgbà ojúlé ló wọnú àjẹrẹ, ìgbà ojúlé ló wọnú ọjà. Wọ́ Ferrari, ọ̀nà àbáyọ náà rèé. Ẹ lọ rè wá èyíkéyìí nínú àwọn ọmọbìnrin yìí tẹ̀lé rí àwọ̀tẹ́lẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá ti rí àwọ̀tẹ́lẹ̀ rẹ̀, ẹ dá ìtókù dá mi. Ẹnu ọ̀nà lọ́yọ́ ń tọrọ tí wọ́n fi ń gbalé lọ́wọ́ onílé. Bẹ́ẹ̀ bá ti réyìn, ẹ fọkàn balẹ̀, èmi mo wí bẹ́ẹ̀.
So, this is the answer.
Alright, balance on.
Ah ah, yẹn ló ṣọ́ọ̀jù. Máa rí yẹn láìpẹ́ nísinsìnyí.
Okay, tí mo ti balance mi, máa padà sí Dublin tèmi lọ́la nìyẹn. Yeah. Torí pẹ̀lú gbogbo àwọn findings.
Tí mo ṣe ọmọ ṣe mí lórí yẹn, mo ṣe ọmọ lásán, mo ṣe ọmọ tí èèyàn kàn lè fọwọ́ yẹpẹrẹ mú. Kò má dẹ̀ lé pé èèyàn máa lọ kò jẹ́ poison tó máa lọ bẹ́yàn lọ fún. Do you understand? So, my that's pass the banana. And I want you guys to be very careful.
Ṣe má worry. No problem. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà. I wish you best of luck.
Oh, thank you. Ah, no problem. Bàbá mi kí Ferrari tó máa rà.
Ferrari. Ó ṣe. Yeah.
Òun ni irun àtìláwí Ferrari. Orírogún oríkógún, mo jí lógún, mo rogún ewé, mo jí lọ́gbọ̀n, mo rọgbọ̀n oògùn tàjọbọ̀, mo jí gàtà, mo rìn gàtà, mo rìn gàtàgàtà wọgbó ẹlẹ́ta òkò ọ̀pájìlá ọ̀pájìlájìlá oríkógún orírogún ọlọ́gbàyíragbà yí mi ká, ọlọ́gbàyíragbà yí mi ká, iná gbági tútù mú, mo jí mo mú oògùn bọdún, mo fògùn bí lálẹ́ ògùn lè rí ọ̀rọ̀ ọmọ tó ṣe ọ wà lọ rè kó gbogbo àwọn ọmọ rẹ̀ ń wá bíbà. Bí n bá parí iṣẹ́ ìtàn, á wà parí iṣẹ́ sára wọn náà. Fọkàn rẹ balẹ̀. Awo lólùpè náà, èmi gangan ní fún olókun àbíga wọlé tí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rìbìtì sẹ́nu orí mi ń gàgé. Kálọ̀.
Tí mo bá kó àwọn boys wa parí iṣẹ́ sí gbogbo wa lára, àmú àwọn girls.
Ẹ mú gbogbo wọn, wọn ò ní kù kan, èmi mo wí bẹ́ẹ̀. Kálọ̀ rè wá o, ká má kù nílẹ̀, ká mú bọ̀rí alára. Ọ̀wọ́n onílé ló máa rí àjèjì ò mẹ́sẹ̀ ẹ̀bẹ̀. Àjòjì kan fòru wọ̀lú, wọn ní kó máa wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Afẹ́fẹ́ sórí ọ̀sá méjì tí ń bẹ níwájú orí rẹ̀ yìí, fáìmọye ìgbà ló fi gbé káàkiri tó fi bọ́ ń bẹ̀, apá ò ní ká ẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀. Béèyàn bá lépa rẹ̀, ilẹ̀ ó mu. Èmi mo wí bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọdékùnrin yìí, lónìí ńlẹ̀ dòdìdẹ̀, bẹ́ẹ̀ tí ń wọra yín yìí, ẹ ti dòdìdẹ̀. Ẹ mọ̀ wípé ká tó dágbádá ńlá ńlá ti rí gbani ńlá lágbádá ńlá tọ́ sí. Mo náà dòdìdì àbẹ́mọ̀. Ṣé ara àwọn ọmọbìnrin tí wọ́n ń ṣe filenge filenge sí yín yìí, ilẹ̀ ó mú wọn. Olúgbògí àjànàlúfẹ̀, ọkùnrin rẹ́rẹ́rẹ́ tí wọ́ bí omi, ọkùnrin àgàntìrẹrẹ tí wọ́ tolúfà lẹ́yìn pẹ̀lú lódìfáfẹ́gùn nígbà tẹ́gùn sunkún gbóhùn ò láṣẹ lẹ́nu. Ifá ló di dandan kí n láṣẹ lẹ́nu, ẹ borí wọn o. Àgbààgbà hàn hàn ní mẹ́fù ọlọ́yẹ ó gbogbo kọ̀ọ̀kan wọn rẹ̀ barisa dífá fún bàbá mi Ọ̀rúnmìlà. Bàbá mi fẹ́ nara ẹ̀ dágbà bá ó fẹ́ nara ẹ̀ sọ́gbà ìmọ̀ràn. Ó ní báwo ni gbogbo tóun yóò ṣe mọ̀ tí àbámọ́dákùn ní dá tiẹ̀ kó mọ̀ ṣe ẹ lékè wọn. Ìkeke ní lékèégi èyí ó wà wọnú ayé lọ nísìnyí. Ẹ lé àwọn ọmọbìnrin yìí, ẹ lé wọn pa. Bí wọ́n bá sakọ́ sí yín, ẹ dúró tì wọ́n, ẹ dúró fìrìgbọ̀n bí Oníkòyí, ẹ dúró bí ìkẹ́kùn awo. Ó yé yín àbí òye yín? Ẹ fọkàn yín balẹ̀, ẹ rẹ́rìn, ẹ jẹ́ kọ́kàn yín ó balẹ̀, ẹ jó dàkí ní yògbò.
Come now. Like that. Move, move it. Move it, please.
Better kó parẹ́ sókè. Níbo ọ̀dẹ̀ ní ẹni kò lè possible láyéláyé. Ìwọ ò mọ̀ wípé tágbà fi jẹ̀kọ̀ abẹ́wé ló wà. Àwa ti wádìí yín pa, àwa ti mú pátá yín, kí wá ṣe pátá just anybody ti tiẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́.
I don't understand.
O lè understand.
Fine. Oyé mi tó sọ. Oyé mi.
O fẹ́ gbọ́ story. Láàrin Sàágà kì í ṣe olólùfẹ́ ẹ̀, iṣẹ́ tá a gbé fún ló wá jẹ́ nínú ayé ẹ̀ tóra ní ìpàtẹ ẹnìkan nínú wọn kàtà tiẹ̀ dẹ̀ láàrin mú wá fún wọn. Ó gbowó iṣẹ́ tó ṣe.
Balance mi.
Ah ah, yẹn ló ṣọ́ọ̀jù. Mo máa rí yẹn láìpẹ́ nísinsìnyí.
Okay, tí mo ti balance mi, máa padà sí Dublin tèmi lọ́la nìyẹn. Yeah. Torí pẹ̀lú gbogbo àwọn findings tí mo ṣe, ọmọ ṣe mí lórí ẹ̀, kò ṣe ọmọ lásán, kò ṣe ọmọ tí èèyàn kàn lè fọwọ́ yẹpẹrẹ mú. Kò má dẹ̀ di pé èèyàn máa lọ jẹ́ poison tó máa lọ bẹ́yàn lọ fún. Do you understand? So, máa láti padà sí Dublin lọ́la. And I want you guys to be very careful.
Ṣe má worry. No problem. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà. I wish you best of luck.
Ah, thank you. Ah, no problem. Bàbá mi kí Ferrari, bàbá rẹ̀ rà.
Ferrari. Ó ṣe. Yeah.
Láàrin ti parí iṣẹ́, ṣé wọ́n rí Láàrin bá sọ̀rọ̀ mọ́? Ayé ẹ ti bàjẹ́, gbogbo yín pátápátá la máa eradicate. Ẹ̀yin ò jẹ́ káwa ríṣẹ́ ṣe, ayé yín ti bàjẹ́. Bàbá bàbá lára jẹ́ sí yín.
Let me betray trust me. Oh my God. But ó bà ní kò bàjẹ́. Tí ajá bá sáré fún 20 ọdún, iwájú báyìí ló máa bá ẹ ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ. Fẹ́mi lára nù mí. Lára rẹ̀. Okay, go. Bastard! Èmi sì wọ̀.
Mi sọ fún pé gbẹrù Sàámú yóò lè sàmọ́ lọ́wọ́ lọ́wọ́.
Stone! Stone! Scorpy! Scorpy! Ah! Yeah! Stone! Ah! Stone! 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 Why? Why? Stone! Ah, Scorpy, why? Ah!
O lè sá tó. O lè sáré jù lẹ́lẹ̀ lọ. O lè sá fèmí Ferrari tí màá pa ẹ́.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ pa ẹ́. Ikú àti mẹ́tọ̀. Ẹ ṣe kú pàjáwìrì.
Kenya kó wà náà.
Ó mọ̀ pé mẹ́ńtọ̀ ń ṣẹ̀wọ̀n Kenya, kò máa kọ́kọ́ pa ọ́ sí Naija ń bínú kí n tó lọ pa ọ́.
Ferrari àbí kí ló porúkọ ẹ̀?
Ferrari mi ni.
Gbọ́bí ọmọ lọ́wọ́ ni mi o, fọ̀nàlẹ̀ fún mi kí lọ.
Omi ló wà nù agodo.
Move it! Move! Move it! Bring them in! Move! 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 Move it! Move! Oya, climb it!
Àlàyé sùúrù o.
Oya, climb it! Enter! Climb it!
Ẹ farabalẹ̀. Carry me now, mi ò lè gòkè.
Níbo? Climb it, my friend! Enter jọ! Move it! Oya. Oya, ẹgbẹ́ra ẹgbẹ́ra.
Wọ́n lẹ́yìn máa wẹ̀ mí o. Olókùnkùn ní yàrá jẹ́. Ayé ẹ̀yà yẹ́yẹ́ àmà pẹ́.
Mr. Man!
Aláyé ní sọ̀rọ̀ kẹ́.
Oya, ẹ fara yín wọlé. Ẹ fara yín wọlé.
This leg, this leg. Yeah. Wait, wait, wait. Wàá gbọ́ ilé bí ẹ̀jẹ̀ kò kó gbé. Ọmọ kúkú ní yàrá ìjà rẹ̀ ló ṣẹlẹ̀ àwọn eléyìí. Ayé ìbá bàjẹ́ ẹ̀ ṣe eré. Máa kí n pa. Ẹ̀ ṣe eré. Ẹ̀ ṣe eré. Èmi ò rán ẹ. Tó bá tẹ̀ mí lẹ́sẹ̀ wọlé.
Enter inside.
Oh, thank you very much. Ó ṣé.
Fóònù yìí máa rìn.
Ah, mo wá má jẹ́ kó pọ̀, má dúró dúró. Hello? Ah, yes, Adeniji Omoboriowo is my name. How may I help you, please? What? Ẹ ṣe mí lóore ní police station.
Sister mi,
Ah, kí ló ń ṣe ń bẹ̀?
kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, kí ló ń ṣe ń bẹ̀ yẹn?
Sister mi, police
Ok, mo ti gbọ́ yín. Ẹ màá join yín very soon. Ẹ kí lẹ pé orúkọ station bí tẹ wà yẹn? Ok, mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀, mo mọ̀ bẹ̀, màá join yín soon, ẹ jọ̀ọ́.
station. Daddy, kí ló sọ pé ó ṣe sister mi?
Ṣe mí lóore?
Kí ló ṣe wọ́n?
I don't know.
Ṣé ó ń báyọ̀ ìjà ní báwo náà yẹn dé police station?
Ọmọ tèmi báyọ̀ jà, kò possible.
Ó possible, sir. Ọmọ yín ṣe mí lóore. Ògbóǹtarìgì ni nínú àwọn olè tá tí ń wá látọjọ́ yìí. As a matter of fact, sir, òun ni ayọ̀ lady àwọn olè yìí. Bẹ́ẹ̀ ni.
Ẹ wo officer, ṣe rí ṣe mí lóore tẹ mention yẹn, kì í ṣe oníwàhálà ọmọ o. Tó bá tẹ̀ jẹ́ tifẹ́ àbúrò ẹ̀ lẹ sọ́nsìn, bóyá mi ò bá máa wò ó pé ó lè fẹ́ jọ bẹ́ẹ̀ nítorí pé oníwàhálà ọmọ nìyẹn. Ẹ wo, there must be a mix up somewhere. Ẹ jọ̀ọ́ officer, mix up wà níbì kan.
Mix up ṣá. Okay.
Ṣe mí lóore? It's a lie. Tell me kì í ṣe wọ̀. Kì í ṣe wọ̀.
Daddy, èmi ni. Kò sí irọ́ nínú nǹkan tó sọ fún yín pátápátá. Èmi ni ìkànnú àwọn olè tí wọ́n wà. Ẹ wo daddy, kí n má parọ́ fún yín. Mo kàn ń pretend nínú ilé lásán ni o.
Bí ọmọ gidi, mi ò kì í ṣe ọmọ gidi rárá. Kódà Dad, lọ́jọ́ birthday mi, tẹ́ni pé ráwọn olè kan tí wọ́n ń rob, pé nínú àwọn olè yẹn wá rẹ́ nìkan tó jọ mí bẹ́ẹ̀, kó ṣe pé nìyẹn jọ mí o, èmi gangan ni mo wà nù wọn.
It's a lie. Ṣé mi lóore? Ha, ìwọ ọmọdé yìí, kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Kí ló sọ ẹ dé gbogbo pálapàla yìí ẹ?
Dad, you cause it. Ẹ̀yin gangan lẹ́fà. Daddy, ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Látìgbà tí mo ti kéré òun ló ti ń ṣẹlẹ̀. Tẹ́yìn ò bá rántí, èmi á rán yín létí. Ṣé rántí ìgbà tí mo wà ní boarding house? Látìgbà yẹn ni Àdélé mentor ti ń disturb mi. But gbogbo ìgbà ni mo ń try láti pè yí àti mọ́mì pé mo fẹ́ wá sílé láti wá explain àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. But ẹ máa insist pé kí n má wá, pé kí n dúró sí school. Lẹ́yìn ìgbà yẹn mo tún pè yín dáadáa pé kẹ́ ẹ wá, ẹ jẹ́ kí n rí yín, kí n fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún yín, ẹ jẹ́ kí n rí yín. Ẹ máa ní ẹ busy o, ẹ lè wá o, ẹ ṣe kíní kan o, mo lè gbà káwó. Lẹ́yìn ìgbà yẹn mo tún wá wá institution. Ṣé mi lóore?
Your surname?
Ọmọborí ni mà.
And your age?
27 years.
Are you sure?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni, I'm sure. I'm sure.
Queen confirm.
You're welcome. Ẹgbẹ́ tiwa kò ń ṣe ọ̀lẹ o, ọ̀dájú ló bówó. Alófin o, ẹ̀yin ò kí ń kẹsẹ̀ bọ́nú omi kó tún kígbe òtútù o.
Ṣe mí lóore. As from this moment, ẹgbẹ́ yìí ti fún ẹ ní freedom. O lè ṣe bó ṣe wù ẹ́. Tá a bá wá rí ẹni tó sọ wípé ó kú ibi tó fẹ́ gbégbà, onítọ̀ máa jẹun láyé yìí, á lọ ṣọ wọ́n lóde òun.
Confirm.
Yes ma.
S5 lórúkọ ẹgbẹ́ wa. Orúkọ ẹni tí ó dá ẹgbẹ́ yìí sílẹ̀ ní Adele Mentor. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà ní Kenya nílé ńlá. Láti ìgbà náà lèmi Queen ti dilé mú. Látìgbà tí mo ti di number one ni mo ti change orúkọ ẹgbẹ́ yìí sí Desperado. You?
Desperado Scorpio.
Desperado Stone. And you?
Desperado Natasha.
As from today, Ṣemilore, you are Desperado.
Confirm.
Ah! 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 I'm finished. Ṣé mi lóore, o ti bà tèmi jẹ́? Ah! Ah! Níwọ̀n ọmọ tí mo sọ pé máa fẹ̀yìn lẹ̀ fún gbogbo eléyìí tí mo ń ṣe ìjẹ́bí nítorí tí náà ni.
Tó o bá tiẹ̀ wá rí ààyè, ó yẹ kó kọ́ṣọ̀nà rẹ̀ nípa àwọn ìwà bàjẹ́. Ó wá lọ́jọ́ yẹn gbẹ́kẹ́gbẹ́ wá ń bá wọn jalè kiri. Ṣé irú ìwọ ìlú yẹ kán bá ń bi ìwà bàjẹ́ yìí? Ìwọ náà wo rẹ̀ ń sìn, ó máa wá borúkọ bàbá ẹ̀ jẹ́, orúkọ tẹ́nilẹ́ni tí ń build for a very long time. Chief, ẹ̀yin náà gbọ́ gbogbo nǹkan tọmọ yìí sọ kalẹ̀. Tó bá jẹ́ pé ìgbà tọmọ yìí need attention yín ní school láti kékeré ẹ̀ tó ti ń pè yín lẹ́ti kí ẹ̀ fún ni, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀, chief.
Ẹ kó lè dání.
Chief, ẹni kò lè dà, ṣó ti wá dà báyìí? Ọmọ need attention yín. Èní Sokoto, ọ̀la Calabar, Port Harcourt, America, London, Canada, Chicago. Nísìnyí báyìí, ṣé ẹ máa wá rẹ́yìn òun filẹ̀ fọmọ báyìí? Ṣé inú prison tọmọ ń lọ báyìí lẹ ti fẹ́ fẹ̀yìn lẹ̀? Ẹ sọ fún mi.
Ẹ má ti jẹ́ kó lọ síbẹ̀, officer.
Anyway, nǹkan tẹ̀mí máa sọ fún yín ni pé ẹ get good lawyer kó pàdé ọmọ yín ní court lọ́jọ́ Monday. Please take her back.
It has not got into
Hey, ọ̀gá sọ pé ẹjọ́ yẹn ò sí bíbá yẹn, tó bá di Monday, ẹ pàdé wa court.
Do something for me, please do something.
Onílé tají, ọwọ́ tẹ àṣẹ ọbẹ̀ ọwọ́ pálábá ti ṣẹ́gi. Ọwọ́ pálábá olóògùn àìkú tó bá kú múlẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Jù bẹ́ẹ̀ lọ. Ikú kì í bá ní rẹ́ kó máa pa ní. Láéláé. Kò sẹ́ni tó lè rọ́ọ̀gùn ẹ̀sùn ṣe. Kárẹ́ni bá ní wí, ó sàn ju ká má máa rí bá wí lọ. Àfọ̀mọ́tòwù tí kò faratígí ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló ń gbé lọ. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.